Tí ẹ̀ ń wò wá, ọdún bí tá a bá dájọ́ ọjọ́ àmọ̀ sí kíni ọjọ́ á pé. A wà ní ìlú Ìlọrin lọ́jọ́ ti tòní pẹ̀lú awuyewuye tí ó ń lọ. A dẹ̀ mọ̀ pé òní ọ̀nà sọ pé àwọn lọ́ọ̀yà náà máa sit pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú Tani Ọlọ́run tí wọ́n máa dájọ́ rẹ̀ lónìí. Àwa ti wà lọ́dọ̀ lọ́ọ̀yà wa tó yẹ pé lọ́ọ̀yà tó jẹ́, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ láti ẹnu wọn. Ẹ rọra sà, ẹ bá mi dárúkọ yín fún ọmọ Nàìjíríà tó wọ́n ìsá. Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ni US Imam, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sínú, and it's a US initial ní US, èyí tí particular ní jurisdiction yìí. US Imam lórúkọ mi. Mo sì jẹ́ ọ̀kan lára àwọn tó ń lead the team of lawyers fún àwọn tí wọ́n fẹjọ́ sùn ìjọba lórí ọ̀rọ̀ pé abanilórúkọjẹ́ tó necessitate kí gbogbo wa wà níbí láàárọ̀ yìí.
Ó dà, ẹ ṣeun bàbá. Bàbá adigbẹ́ngbà tá a débi bí àríbi wọlé, kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ àná, kí ni nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ lọ́jọ́ ti tòní sà?
Ẹ jẹ́ kí n gbé láti ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó attach mọ́ ìbéèrè tẹ́ ìbéèrè yìí.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ohun tí ó yẹ kó ṣẹlẹ̀ lónìí ni wípé wọ́n ti file application fún bail ti Talọ́lọ́hùn ní magistrate court. So magistrate court la wá fún lónìí so that wọ́n argue bail rẹ̀, torí pé the power to release a defendant on bail is discretionary to the court. Discretion court ni issue bail. So either way tí ó bá lọ, kò sẹ́nì kankan tó lè sọ kí kálukú ní pé a fẹ́ bail rẹ̀, a tako bail rẹ̀. Òun la wá fún lónìí, but unfortunately, ìgbà tá a dé court, a discover pé wọ́n ti ti gbogbo gate court, gbogbo àwọn court wa. Kò sẹ́nì kankan tó ní access torí pé àwọn náà ti join strike àwọn labour unions. Ntọ́fà tí a fi wà ń tàn, because by now ó yẹ kí court ó sì máa sit.
Kó ti bẹ̀rẹ̀. Ó dà, ẹ ṣeun. Àmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kwara? Ẹ ká ṣe báyìí, àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọmọ Ìlọrin lórí case tó ń ṣẹlẹ̀ yìí?
Okay. Àmọ̀ràn tí mo ní fún Ìlọrin òun ni pé gẹ́gẹ́ bí a ti mọ̀ tá a sì a mọ̀ pé ìlú àlàáfíà ní Ìlọrin náà, òun ló fà tó ṣe wípé irú wa ògìrì wá, gbogbo kálukú la sì ń gbà láàyè. Kọ́dà nínú agboolé wa, aláwọn tí èsì Ìlọrin, tí èsì mùsùlùmí, tí wọ́n ń bá wa gbé, tí èsì sí wàhálà. Ìyẹn náà la fẹ́ kí wọ́n continue pẹ̀lú pé kí kálukú ó máa lọ nílọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kálukú ó máa ṣe nǹkan tó wá fẹ́ ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí kálukú sì mọ tí ó máa sọ lórí social media. Àmọ́ ìtọ́sá pàtàkì jù òun ni pé àwa là ń claim pé ìlú wa ìlú àlàáfíà ni. Àwa là ń sì ń claim pé ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà ni. Ká jẹ́ kó hàn lára wa, torí kálukú ó máa ṣe pẹ̀lú àlàáfíà.
A lè tún gbọ́ wípé wọ́n pe àwọn kan ní ẹjọ́, wípé wọ́n pe ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, wọ́n pe àwọn ṣàǹkóṣàǹkó, pé wọ́n pè wọ́n lẹ́jọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni sà?
Òótọ́ ni, òótọ́ ni. Wọ́n pè kan sí high court bíi, wọ́n pè kan sí federal high court l'Ékòó.
Kí lẹ rí sí ìpè tí pípè tí wọ́n pè?
Ẹ kò sí nǹkan kan tó burú níbi kí wọ́n invite èèyàn ní kóòtù, torí pé ẹni tó bá feel pé òun ní right tó wà defendable, tó yẹ pé ah, mo ní right, right mi sì ṣe defend, kóòtù náà ni. Mo ti sọ lẹ́ẹ̀kan pé àwọn ọlọ́nà míì tá a fi lè protect àbí defend ara wa tó tayọ kóòtù, torí pé àwọn ò ní resort jàgídíjàgan. Tó náà ló jẹ́ pé any complaint tá a bá ti ní, kóòtù làwọ̀ forward rẹ̀ sí gbọ́dọ̀ ẹ gbà wá wò ẹ̀yin ìjọba. Òun lèyí táwa ń ṣe ní ibí yìí náà tí wọ́n pe àwọn tí wọ́n pè ní high court bí àti federal high court l'Ékòó. Tí federal high court, ọ̀la ló yẹ kó wáyé.
Ló yẹ kó wáyé.
Ọ̀la ló yẹ kó wáyé. So and ètò sì ti wà pé àwọn tí ó bá lọ, òní ló yẹ kí wọ́n ti Kí wọ́n ti gbéra.
Ló yẹ kó ti gbéra.
Àmọ́ torí pé ọ̀rọ̀ strike yìí àti rí confirmation lọ́hùn bí nǹkan ṣe ń lọ, kò tí jẹ́ ká instruct àwọn tí ó lọ kí wọ́n máa lọ. Pé ẹni tí ilé ẹjọ́ bá pè, in fact àfojúdi tún ni pé kọ̀ọ̀kan ní ọmọ nǹkan kan pa rẹ̀ kí ilé ẹjọ́ pè yàn kọ́ mọ́ lọ. So wọ́n gbọ́dọ̀ answer náà ni. Tí lọ́ọ̀yà wọn kálukú ó play, yóò place káàdì rẹ̀ sórí table, adájọ́ ó wò ó, Yóò wo èwo lọ́nà ń bẹ̀, yóò sì tẹ̀lé.
Ọ̀dà ṣeun, torí bẹ́ẹ̀ bá a ṣe wà, bá a ṣe mọ̀ yìí, àwọn kan wà tán tún pọ̀ jù wá lọ. Ó ní àwọn tó wà lórí Facebook, tán wà lórí gbogbo social media. Ẹlòmíì ò ní sí ń bí, yóò dẹ̀ ti dájọ́.
Yóò bẹ̀ wọn, àwọn ò sí ń bẹ̀.
Àwọn ò sí ń bí lánàá.
Ó it look neat, it looks fine. So gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fún sọ lórí social media yẹn, kálukú ló lẹ́tọ̀ọ́ sí àti sọ nǹkan tó wù. Àmọ́ tó bá sọ nǹkan tó wù ọ́, tó bá lọ ta bá ẹ̀tọ́ ẹlòmíì, wàhálà tó máa ń bí náà ni. Àmọ́ ohun tó clear ni pé 90% tó wà ní social media nísìnyí, gibberish ni, balderdash, nonsense. So kálukú ni ó select pé eléyìí ló dáa, eléyìí ni ò dáa. Àmọ́ pàrọwà sí gbogbo wa, kálukú ọmọ tí yóò sọ, torí pé gbogbo tá a bá sọ níbí yìí, èyí tí wọ́n fi wá pè wá pé ọ̀yá wa tún sọ níwájú ìjọba, táwa nílé sọ, Á sì tún wá tún sọ níwájú Ọlọ́run.
ló lè sọ.
Tó ń torí náà pé dákun, ká mọ tí a mọ̀ sọ, ẹni tí ò sí, ẹni tó wà ní abroad tí ó wọ́n tó ṣẹlẹ̀ ní kóòtù.
Ah, ẹ ti mọ̀, yóò máa ṣe bíi pé àwọn jọ wà ń bẹ̀ ni.
You can imagine.
Torí a ṣe fídíò kan kọjá nígbà tí wọ́n pè wọ́n sí police headquarter. Ká tó kúrò ní bíbẹ̀, àti láwọn èèyàn tó ti ń court pé àjọ wà ń bẹ̀ ni, tí ò dẹ̀ sí ń bẹ̀.
Tí ò sí ń bẹ̀. Mo fẹ́ fún yín ní instance kan. Àwa àti kúrò nǹkan tí wọ́n ti send rẹ̀ sí wa, àwa kàn fi rẹ́rìn-ín ibẹ̀. Àwọn tíátà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní social media, tíátà wọ́n ń ṣe.
Ó dà, ẹ ṣeun, ká mọ́ gbà yín lásìkò.
Thank you very
Ẹ bá wa gba gbogbo àwọn ọmọ Nàìjíríà ní àmọ̀ràn wọ́n máa sọ lórí social media. Ẹlòmíì ò mọ nǹkan kan, ẹlòmíì á kàn bọ́ sórí kíní tẹnu rẹ̀ bá kàn ti bá, yóò kàn máa sọ lọ.
Ẹ bèrè ọ̀rọ̀ kangaroo lẹ́ẹ̀kan tí address. Àgẹ́ bí mo ti sọ, nítorí bá wù kálukú ló lè fi ẹnu rẹ̀ sọ, àmọ́ ẹnu ó níbi tóun náà tí wọ́n ti the best téèyàn lè ṣe, òun náà ni kó appeal rẹ̀. Tó ti yé bẹ̀ẹ̀, ká máa mẹ́nu àbùkù kan kóòtù tó yẹ pé ẹ̀yin yìí, ẹ̀yin tẹ́ ń pè ní kangaroo court yìí, tẹ́yin náà bá ní problem, this same court lẹ́yìn ọ̀gbà Sẹ́ni pé it's unreasonable, kò bá làákàyè mu.
lẹ máa wá.
Tó ti yé, téèyàn bá ní sentiment àbára mọ tó máa Sọ jáde, because ẹ ká mọ tàbùkù judiciary wa in whatever form, kò bá mu tó, kò sí bá làákàyè mu tó.
nǹkan tó máa sọ jáde.
Now, lórí àmọ̀ràn, á sì pàrọwà sí gbogbo ọmọ Nàìjíríà kí gbogbo wa, even this strike tó ti bẹ̀rẹ̀ yìí, so to say, ká sì mọ ṣe, ká mọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wa, ká mọ hùwà jàgídíjàgan, ká mọ dà nǹkan rú títí tí ìjọba ó fi dá wa lóhùn tí à ń béèrè lọ́wọ́ wọn. Kálukú ọmọ lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ríra wa, ó yẹ ká ríra wa lẹ́yọ̀ kan ni, because èmi ò rí ní tó burú níbi pé ah, wọ́n lọ sọ̀rọ̀ tí báyìí tí mi tí ò rí bẹ́ẹ̀, ká sọ pé ah, sorry. Àfọlọ́ ó settle a lot of things ló ti yé.
Ó ti parí.
Àmọ́ ibi tá a bá ti ráwọn kan, kọ́dà yìí sọ fáwọn kan nísìnyí wípé táwọn ìyá àwọn parents ta lọ náà, àwọn family rẹ̀ tí wọ́n bá fẹ́ràn rẹ̀, ó yẹ kí wọ́n lọ correctional service ni, pé kí wọ́n má jẹ́ lòmí ò rí lẹ́yìn family. Àwọn tí ń bá ń lọ, tó bá sọ pé ó gbọ́dọ̀ gbà, òun lọ wà níbi tó wà.
Ibi tó wà.
Ẹ̀yin wà nulẹ̀ yín, ẹ̀yin gbádùn pẹ̀lú àwọn family yín, tẹ́ bá sọ pé ó gbọ́dọ̀ gbà, ó gbọ́dọ̀ gbà, á gbèjà rẹ̀, á gbèjà rẹ̀. Bí wọ́n ṣe láwọn gbèjà Abíọ́lá náà nìyẹn, you know the end result. Wọ́n ti láwọn gbèjà èyí tó wà ní Kútọ́nù nísìnyẹn tí ń jẹ́ Sunday Igboho.
Igboho.
You can imagine. So we must be reasonable at all times. Ká sì rí pé ká sì mọ fọ̀rọ̀ lọ pé tọ̀ ní mo fẹ́ ṣe rèé o, pé kò ta kò fin, because ignorance is not an excuse in law. Ẹ̀ mọ̀ pé kò yẹ kí n ṣe, Kì í ṣe defence, kì í ṣe excuse.
Ṣe.
So o ti ṣe, o ti ṣe náà lòfin fẹ́ mọ̀.
Lòun fẹ́ mọ̀.
Aha.
Ó dà, ẹ ṣeun, adúpẹ́. Ẹ kẹ́ tó bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, àwọn èèyàn ń sọ wọ́n ní ọlọ́lá wa ọba lùlọ̀rẹ́ bá yẹ sí fún bàbá wọn. Ṣé
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n ní ọlọ́lá wa sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé àwọn ò mọ̀ sí. Ẹ gbọ́ sí lóòótọ́ ni sà?
Èmi ò gbọ́, àti pé èmi èé ṣe spokesperson fún ọba. Èmi ò tí ì gbọ́ ọ̀rọ̀ through media or àwọn media tó yẹ kí n fi gbọ́ through emir, so òyìn lè comment lórí ìyẹn.
Ó dà, ẹ ṣeun, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi ni US Imam.
Ó dà, ẹ ṣeun, adúpẹ́.
Thank you very much.
Yes. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ láti ẹnu lọ́ọ̀yà tí ó jẹ́ agbẹjọ́rò fún ti Ìlọrin.
Ìgbà wáṣẹ̀ ó wà, àwọn náà ti wọ mọ́tò ni wọ́n ti ń lọ yìí, ṣùgbọ́n àmọ́ nǹkan tí. Yes. Ẹ fi máa sọ̀rọ̀ bàbá o. Ó dà, ẹ yá sà, ẹ bá mi dárúkọ yìí fúnra ìyá àtọwọ́ ìsà.
Orúkọ mi ni Barrister Ọládipúpọ̀ Ọlánrewájú.
Ó dà, ẹ ṣeun bàbá. Bàbá arímbì lọ́jọ́ ti tòní, ẹ fún àǹfààní àwọn tí ó ń wò wá, kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ sà?
Ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ ará wa kan tó ń pè ní Tani Ọlọ́run àti Olúwo Tèdè nípa ọ̀rọ̀ pé ìbani ní orúkọ jẹ́, which is defamation or defamatory statement ló ń lọ. Ẹ sì ní sùúrù ẹ.
Alright, báwo ni ẹ̀yin ṣe jẹ́ sí wọn fún àǹfààní àwọn tí ó ń wò wá?
Èmi agbẹjọ́rò lèmi. Èmi wà ní ara àwọn tí ó ṣe agbátẹrù ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Èmi ni legal adviser, International Council for Ifa Religion. Ní ìgbà tí ọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ bí ọdún lọ́dún tó kọjá, àwọn ìgbésẹ̀ kan, àwọn kankan ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn kan lé àwọn oníṣẹ̀ṣe wípé wọn ò gbọ́dọ̀ bọ Ọ̀ṣun, wọn ò gbọ́dọ̀ ṣe anything. Nígbà tó tún di February tó tún di ọdún yìí, bí àwọn méjì ni wọ́n tún lé pé ní àṣẹ ọba Ìlọrin, wọn ò gbọ́dọ̀ ṣe ìṣẹ̀ṣe ní Ìlọrin. A wá wò pé kò ní í da kó jẹ́ wípé nínú ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà kí wọ́n máa yan ẹlẹ́sìn kan sẹ́yìn, nítorí pé constitution Nàìjíríà sọ wípé gbogbo ọmọ ìlú ló ní ẹ̀tọ́ àti àṣẹ, which is freedom of religion, conscience and thought. A wá kọ lẹ́tà sí commissioner of police wípé a fẹ́ kí wọ́n fún wa ní support, as in security backing, in respect of àwọn tí wọ́n fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe ní Kwara State, pé kán fún wọn ní backing. So at the end of the day, we bá ṣe kọ lẹ́tà yẹn, a copy IG, a dẹ̀ copy DGSSS, DSS ní Abuja. Ìgbà tó di on the 14, no, tó di on the 11, àwọn àgbà, èmi gangan ni mo gba ìpè látọ̀dọ̀ ọ́fíìsì commissioner of police wípé wọ́n fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe ní orí lẹ́tà tí a kọ. Mo ní òkè, máa pe gbogbo àwọn bàbá bàbá, àwọn àràbà. Mo dẹ̀ pé olúwo ńlá náà, Ṣọlágbadé Pópóọlá, tán jẹ́ president International Council for Ifa Religion, wípé báyìí ni meeting, commissioner sọ pé wọ́n fẹ́ ṣe meeting, pé PRO ló pè wọ́n dẹ̀ ní ó yá, ìjọ òun náà fi sí ìjọ Monday on the 14, ẹ lọ ṣe meeting, ẹ fún gbogbo àwọn èèyàn ní ààbọ̀. A dẹ̀ pé gbogbo àwọn tó yẹ ká pè ní Ìlọrin, ní Kwara State, gbogbo àwọn Ìlọrin jáde tó jẹ́ oníṣẹ̀ṣe. A dẹ̀ lọ ṣe meeting pẹ̀lú commissioner ní ọjọ́ yẹn. Commissioner dẹ̀ sọ pé ìṣẹ̀ṣe o kò ní ṣe é ṣe nítorí security, pé ṣe bí tó bá jẹ́ pé for security reason, àwọn tó ń dún mọ̀húrú mọ̀húrú lórí afẹ́fẹ́, àwọn tó ní àwọn máa dàgbù, àwọn ló yẹ kẹ́ lọ pẹ̀tù sí lọ́kàn, àwọn ló yẹ kẹ́ lọ arrest, kò kí ń ṣe àwọn oníṣẹ̀ṣe tó láwọn fẹ́ ṣe ìṣẹ̀ṣe. A dẹ̀ tó ti mú ibì kan tó ń pè ní odò Yemọja láti fẹ́ ṣe, pé odò Yemọja ní wọ́n ní irọ́. A tún wá ń gbọ́ pé àwọn kan wọ́n fẹ́ lọ ṣe, àwọn mùsùlùmí náà fẹ́ ṣe ọdún Emirates ní táìmù yẹn náà. Ok, kò sí problem, tó bá pọ́n fẹ́ mú bẹ́ẹ̀, àwa máa mú bò míì. Bá ṣe sọ fún commissioner nìyẹn. Àwọn kan ti fún wa ní odò Bínà, wọ́n dẹ̀ ti fún wa ní odò Mọ́rò. Èyí tó bá wù wá nìkan kan ti lọ ṣe ọdún ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe Kwara State. Commissioner nírọ̀, àti Bínà o, àti Mòró o, àti Sàó o, àti anywhere ní kò gbọdọ̀ ṣeé ṣe. A dẹ̀ ní pé wẹ́ àágbégbèsè tó yẹ ní ibẹ̀ náà láti jáde láti sọ fún àwọn èèyàn pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí commissioner sọ pé kò sí ẹ̀tọ́ o, pé nítorí security reason, definitely wọn ò lè provide security fún wa nìyẹn. À lọ ilé ẹjọ́ àti pẹjọ́ yẹn.
Ìkànnì ẹjọ́ méjì la pè. Ẹjọ́ ìtàpè Commissioner of Police, IG and Nigerian Police will be coming up on the 18th of September, court 10 ní High Court ní Ìlọrin níbàyìí.
On on 18 This month.
18th of September. Yes, ó ti wà assigned to Justice Shehu Umaru.
Títò ní tí.
Títè níyì ní àná, ẹjọ́ Tani Ọlọ́run ó wáyé ní oṣù tó kọjá. Wọ́n gbé Tani Ọlọ́run pé ó bàyàn lórúkọ jẹ́, wọ́n gbé wá sí Ìlọrin láti Ìbàdàn. Wọ́n wá arrange ẹ̀ sí magistrate court. Magistrate court ní kán sì lọ remand ẹ̀. Ẹjọ́ yẹn ń lọ lórí fídíò tí Olúwo Tedé tó ṣe nípa bàbá Òkútagídí ní Tani Ọlọ́run náà lo fídíò yẹn nínú fídíò tó ṣe lórí Facebook. So nígbà tí Tani Ọlọ́run wà ní kóòtù yẹn, wọ́n tún wá gbé bàtọ́ tún wá arrest Olúwo Tedé, wọ́n wá gbé Olúwo Tedé wá sí Upper Area Court. So Upper Area Court wọ́n gbé Olúwo Tedé wá, àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà Tani Ọlọ́run wá sọ wípé ẹ lè gbéyàn lọ sí ilé ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹ̀sùn kan náà, ilé ẹjọ́ yìí ò ní ẹ̀tọ́, wọn ò ní jurisdiction over this matter. So at the end of the day, it was that jurisdiction that was argued also yesterday, lánàá. Nígbà tó argue ẹ̀, ilé ẹjọ́ ní òkè tó bá di òun ò lè adjourn sí Wednesday nítorí pé likelihood of strike lè wà ní èní.
Èní.
So òun á adjourn fún ruling òun sí ọjọ́ Monday tó ń bọ̀.
Monday tó ń bọ̀.
Monday tó ń bọ̀ yìí ní ilé ẹjọ́ adjourn ruling yẹn sí. So èyí tó yẹ kó wáyé lénìí òun ni títí magistrate court tí wọ́n ti kọ́kọ́ gbé Tani Ọlọ́run lọ, tí wọ́n ti ń béèrè fún bail ẹ̀.
Lónìí. Bail ẹ̀.
So òun ni ilé ẹjọ́ ò fi sit lẹ́nu. Kò sí àríyànjiyàn láàárín àwọn lọ́ọ̀yà oníṣẹ̀ṣe o. Nǹkan tó yẹ kí lọ́ọ̀yà Olúwo Tedé sọ ló ń sọ, Gẹ́gẹ́ bí wípé wọ́n ò gbé lọ sí magistrate, I mean, sí magistrate court tẹ́lẹ̀tẹ́lẹ̀ orí ẹ̀sùn yẹn.
sọ.
Nǹkan tó yẹ kí lọ́ọ̀yà Tani Ọlọ́run sọ lòun náà ń sọ, nítorí pé wọ́n ti gbé Tani Ọlọ́run lọ sí magistrate lórí ẹ̀sùn yẹn, pé wọn ò tún lè gbé wá sí kóòtù eléyìí lórí ẹ̀sùn kan náà.
Sọ. Ó dà, ẹ ṣeun.
Tí kóòtù bá wá sọ pé òun lẹ́tọ̀ọ́ láti gbẹ́jọ́ yẹn níjọ́ Monday, wọ́n á wá béèrè fún bail Tani Ọlọ́run. Tí kóòtù bá ní tó bá sọ pé àwọn ò lẹ́tọ̀ọ́, á da ẹjọ́ yẹn síta.
Ó dà, ẹ ṣeun. Àmọ̀ràn wo lẹ wá fẹ́ gba àwọn oníṣẹ̀ṣe lórí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí?
Ẹ láti ilẹ̀, oníṣẹ̀ṣe onísùúrù ni wọ́n. Tí ẹ bá wo gbogbo bá ṣe ṣe ní ibí nínú fídíò yìí, gbogbo oríṣiríṣi àwọn ìdúkokò lọ́tùn lósì, oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀, nítorí pé ìwà pẹ̀lẹ́ ọmọlúàbí ni Ọ̀rúnmìlà fi kọ́ oníṣẹ̀ṣe pé má jà, má sọ̀, má bínú, tẹ̀lé ìlànà ìwà pẹ̀lẹ́, nítorí wípé oníṣẹ̀ṣe ló ń fọwọ́ kó gbogbo èèyàn mọ́ra. Nínú ìdílé oníṣẹ̀ṣe, ẹ máa rí mùsùlùmí, òun ló máa kọ́kọ́ dúró tì. Ẹ máa rí Kìrìsìtẹ́nì, òun ló máa tún dúró tì. Kò ya èèyàn kan ní pọ̀pọ̀ sí sọ́tọ̀ pé òun ò ní bá ṣe.
Ó dà, ẹ ṣeun.
Sùúrù tí a ti ń ní bọ̀ náà ló dáa ká fi ní lálàbá tún ní délẹ̀. Kò sí jàgídíjàgan ní oníṣẹ̀ṣe.
Ó dà, ẹ ṣeun. Wọ́n ní àwọn oníṣẹ̀ṣe pé wọ́n pe àwọn kan ní ẹjọ́, pé wọ́n máa dá ẹjọ́ yẹn lọ́la lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ sí.
Ẹ ṣe rí, nígbà tí mọ̀húrú mọ̀húrú yẹn ń pọ̀, oríṣiríṣi ẹgbẹ́ ló dìde nílùú Ìlọrin wípé láyé oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ ṣìṣẹ̀ṣe. Àwọn kan wọ́n pera wọn ní ulamas, àwọn oríṣiríṣi ẹgbẹ́. Ọ̀rọ̀ tí emir sọ tó fi fà á tí Wọlé Ṣóyínká tó fi reply nínú Punch, ìdí nìyẹn tó ṣe máa pe emir lẹ́jọ́, pé nítorí pé wọ́n ń sọ pé àṣẹ ọba ni pé kò gbọ́dọ̀ sí oníṣẹ̀ṣe láàrin ìlú. So ọba ò dẹ̀ sọ pé mi ò sọ bẹ́ẹ̀, which means silence amounts to consent. Ṣe ti understand? So ìdí nìyẹn tó fi pe àwọn èèyàn yẹn lẹ́jọ́. Kò ń ṣe pọ́n fẹ́ dájọ́, wọ́n pè wọ́n ní Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ láti wá rojọ́ bó ṣe rí bẹ́ẹ̀, nítorí pé it is still On that same fundamental human right, pé ẹ̀tọ́ ọmọ ènìyàn láti lè má fi dùn ún pé ṣé tiẹ̀ kí n ṣe tèmi.
Pé wọ́n invite wọn.
Kí nìdí tẹ́ fi sọ pé àwọn oníṣẹ̀ṣe ò lẹ́tọ̀ọ́ nínú Ìlọrin? Ṣé Ìlọrin yàtọ̀ sí Nàìjíríà ni, nígbà tí constitution Nàìjíríà sọ pé oníkálukú wa ló lẹ́tọ̀ọ́ sí ẹ̀sìn ẹ̀ láti ṣe láì di ọmọ làkejì ọ̀ ẹlẹ́sìn míì lọ́wọ́? Wáyé tí àwọn yẹn ṣe máa wá sọ pé àwọn o kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú ìlú Ìlọrin?
Ó dáa, ẹ ṣeun bàbá.
Ìdí nìyẹn.
Ó dáa, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, ká máa retí ọjọ́ Monday.
Lẹ́ẹ̀kan sí, Orúkọ mi ni Barrister Ọládipúpọ̀ Ọlánrewájú, legal adviser to International Council for Ifa Religion. Ifa International Council for Ifa Religion, òun ni umbrella body tó kó gbogbo oníṣẹ̀ṣe sí abẹ́ ní Nàìjíríà àti ní òkè òkun. Ẹni tó bá fẹ́ mọ̀ nípa International Council for, kán lọ Google ẹ̀, tó bá ti search ẹ̀, wọ́n á rí gbogbo nǹkan tó wà entails nípa ẹ̀.
Ó dáa, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣé gan ni sir.
Yes. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ láti ẹnu àwọn èèyàn ìyẹn tí ẹ ti rí báyìí. Wọ́n ti ti court tí ẹjọ́ tó yẹ kó ti wáyé ní ọjọ́ ti tòní tí ò dẹ̀ lè wáyé mọ́. Ẹ wò ó, á pàdé ní ọjọ́ Monday bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, bí ògo ṣe ń jẹ́ tọ́lọ́. Ó dàbọ̀.